Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Náà bọ́ tàbí kó ìṣe àṣe disclaimer, disclaimer.
Bẹ́ẹ̀ni o.
Kò sí tó lè ṣe fún PS mọ́ sí.
Ah, ìyẹn ti pariwo ẹ̀ síta.
Kò sí tó lè ṣe fún mọ́. Tọ́lábàájí bá gbára ẹ̀ lẹ́sìn, kò ní máa ní Kọ́lábàájí mú 40 million wá lọ́dún.
Dáadáa.
Ìkan tó jẹ́ Kọ́lábàájí ṣe ń sìn nìyẹn tọ́wọ́ ti jáde. Yóò sì bẹ́ẹ̀ Ọlábàájí gan, ó máa ba business Ọlábàájí jẹ́.
Àìgbà mélòó?
Ṣé eré Esabod, tó bá ti sọ pé o fẹ́ máa léèyàn léré, ìwọ rí Supreme lórí Facebook, eré tó ń sá ó dà pàápàá jẹ́ mọ́ sọ fún yín pé ó ń jowú Dọ̀kásì ń bọ̀. Dọ̀kásì bá bọ̀ gbọ́dọ̀ bá ó wà láàrin ó mọ̀ bá Àbíkẹ́ ọ̀gá òun, ó tún sáré kí Dọ̀kásì má bá òun. Ṣé rí jìbìtì Esabod, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Pèsè gbàgbọ́ yí mi ká Esabod ò níṣẹ́ náà, ó jẹ́ lọ gbé magis tó jẹ́ kó gbé nínú ọmọ gbogbo àwọn èèyàn tó ń fi ìpolówó lọ́wọ́. Esabod ò níṣẹ́, gbogbo òòtà iye tó ń fún ní island ò tó jẹun. Tó wá jẹ́ pé Esabod òun níṣẹ́ ni, nítorí bá mọ́ ó lè lẹ́sàbọ̀d ẹ jẹ́ má dákẹ́ o títí tí a bá fi àwọn tó ń lo jìbìtì fún ẹ má mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìbílẹ̀ yẹn ṣe mọ̀ pé ìyẹn fúnra rẹ̀ criminal ni. Ìyẹn akúkú mọ̀ pẹ̀lú ọ̀lẹ́ babaláwo bá tọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ìfilẹ̀ ìbílẹ̀ tó lọ báyìí.
Ah.
Ìyẹn ibi tí wọ́n ní tí ọba ti jalè Ọjọ́ kan ọjọ́ kan ló máa dé.
Ọlọ́mọ jẹ́ kó fi ṣògùn owó gbẹ̀yìn.
Ṣé ìbílẹ̀ tó lọ báyìí ẹ̀ǹdẹ̀s.
Ìyẹn ló máa fi ṣògùn owó gbẹ̀yìn sẹ́yìn.
Ẹ jẹ́ kí n lẹ̀.
Ẹ ṣe mọ̀. Ìbílẹ̀ tó lọ báyìí, ìkọ́nú wọn ló máa fi ra wọn ṣògùn owó. Ìkọ́nú wọn ló máa fi ra wọn ṣe ògùn owó. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Esabod, ojú kòkòrò ni ò wá dára. Ojú kòkòrò ni ò dára. Hey. Hello. Yes. Ẹ máa rọra o.
Àwa ra ṣọ́ọ̀bù lọ́wọ́ Àbíkẹ́ ní Ṣómólú, àwa rí ṣọ́ọ̀bù gbà.
Bẹ́ẹ̀ni.
Àwa nìyàn máa trust nínú Esabod àtàbíkẹ́ ń sìn.
Ah, ibi tẹ́ ti bá dé ṣọ́ọ̀bù gbalẹ̀ máa trust.
Àwa sanwó fàbíkẹ́ kó pọ̀dún kan, 4.5 wa, àrí ṣọ́ọ̀bù wa gbà.
You see?
Àti gbé ṣọ́ọ̀bù wa rent sí. Ọlábànjí máa advice kó tètè bọ́ta.
Ó pariwo.
Tó o bá pípẹ́ tí mo ṣe sọ fẹ́, tó o bá ti lè bọ́ta, tẹ́sábọ̀ bá ti gba 40 million lọ́wọ́ ẹ̀, Ọlọ́run jẹ́ kó lè rí profit sọ fáwọn èèyàn lóṣù 6 lóṣù 6 sí. Nísinsìnyí Esabod tí gbogbo ayé gún mọ́. Méjì méjì wọ́n ti ẹ̀yẹ kẹtẹ tẹ bá ti ẹ̀yẹ kẹtẹ tá a sanwó lọ́wọ́ Àbíkẹ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló ti allocate ṣọ́ọ̀bù wa fún wa. Nígbà tó máa ṣí wọ́n tó pè wá pọ̀ máa wọ́n ti fẹ́ ṣí. Nígbà tó tún ṣí, wọ́n gbowó lẹ́yìn wọn gbà kọ̀ọ̀kan yíta sọ lásán. Wọ́n tún ní ká lọ sí Ṣómolú ká lọ gbà. Wọ́n fún wa ní kí wa kò ń ṣe pé wọ́n pín ṣọ́ọ̀bù kan fẹ́yàn méjì.
You see?
Ewu ewu wọ́n pín ṣọ́ọ̀bù kan fẹ́yàn méjì. Ṣé Àbíkẹ́ bá gbé ẹni tí wá sórí Facebook ní sẹ́gbà bóyá ká màá tún rà torí èyí tí mo rà mo rí gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣé eré Esabod ò lè ní tó bá ti ń lá ọmọ kéèké léré, tó bá ti ń lá ọmọ kéèké léré, ó máa máa lulẹ̀ ní ẹgbàá bí sísọ pé tó bá ti fẹ́ máa lẹ́yìn léré, àsìkò ẹ̀ ti kọjá, ẹ̀yin lẹ́yìn ìtànsìn.
Ó ti lọ.
Tíyàn bá dàgbà dé stage kan, ó jẹ́ kó jọ̀wọ́ lẹ̀ ní. Tó bá ti náà máa máa lẹ́yìn léré, ẹ wò kan tó ṣe fún yín within 2 weeks, ẹ wo bó ṣe lulẹ̀ ìtì.
Àbí o.
Tó bá ti mọ̀ ní bá má tà sí yín, ó tà sí yín, ẹ bó ṣe lulẹ̀. Tó bá ti fi yín lẹ̀ lọ́rùn àti gbogbo àwọn ọmọ kéèké tó tẹ̀ wà lórí Facebook, ó máa máa lulẹ̀ ni.
Náà ò lè gbádùn.
Ó lè ní Esabod. Ẹ má dákẹ́ awareness tẹ̀ ṣe yìí o. Esabod gbọdọ̀ gbé product kọ̀ọ̀kan wá sórí Facebook kó rí ta mọ́ ẹ láti lè wọlé ni.
Wàláì.
Ó lè ní. Ẹ ṣe.
God bless you. Ojú kòkòrò, ojú kòkòrò, àfèmí àfèmí, ẹ jẹ́ kó jẹ́ kémi nìkan ni o, ẹ má gbé lọ sọ́dọ̀ lágbájá, ẹ má gbé lọ sọ́dọ̀ tèmẹ̀dù. Ojú kòkòrò yìí náà ni.
Ẹ iṣẹ́ iṣẹ́ jẹ́.
Iṣẹ́ iṣẹ́ jẹ́. Iṣẹ́ iṣẹ́ jẹ́. Ọ̀gá kó yẹ̀pẹ̀, akóyọyọ. Iṣẹ́ iṣẹ́ jẹ́.
Kò fi ṣe business, òun ló ń ba nǹkan jẹ́ fún ẹ. Téèyàn bá ti lójú kòkòrò tó fi dàbí pé nígbà tó wà ní toll gate, gbogbo ticket lẹ́fẹ̀ẹ́ já tán, tí ò sí accountability, tí ò sí nǹkan kan, àwọn sign pé olè tó ti wà lára ẹ láti kékeré, òun náà ló ṣì ń bá ẹ dàgbàlagbà yìí. Ojú kòkòrò tó ti ní láti kékeré, níbi tó ti gbọ́kọ́ lọ ti gbé ń já ticket, tẹ́yìn náà máa já ticket fúnra yín, òun ló bẹ́ẹ̀ di àgbà yìí tó jẹ́ pé o lè rówó lọ́wọ́ olówó. Olówó ni wọ́n máa ń bọ. Mo ti sọ kinní yẹn fún yẹn rí ńgbà kan gbà. Olówó ló ń bọ̀. Kinní kan ọmọ Martins, kinní kan ṣe kinní kan, ìbílẹ̀ gbowó dání. Kí ló yí? Dandan ni kó máa sa àwọn tó lówó ni. Ìbílẹ̀ lówó lọ́wọ́, owó yẹn ló wá ràn ẹ́ lójú, ló ràn mọ́ ẹ lójú. Táwa dẹ̀ ń sọ fún ẹ pé ò bá gbé bílíọ̀nù dání, wàhálà tiẹ̀ nìyẹn. Ẹni bá máa perú àwa báyìí ló láàrò lẹ́ẹ̀mejì, àfi tó bá fẹ́ kọ́ fi fracas sí. Àwa ti rí ní sign ẹ bó ṣe máa ń sọ̀rọ̀ ẹ pé o like owó. A ti rí ní ìwínú ìwà ẹ ipẹ́ tó bá lówó lọ́wọ́, ìbá àṣẹ́dọ̀ tó ń la mẹ́ta, tó bá ti ń gbowó yẹn fún ẹ, ó máa máa yí ni, ó máa máa yí ni. Ẹ filẹ̀, ẹ filẹ̀ fún mi, ẹ ọmọ mi ní, nítorí owó tó wà lọ́wọ́ ẹ ni. Tó lówó yẹn káká tó bá wá ń ṣe tó jẹ́ pé wá tún fún ẹ ní díẹ̀díẹ̀, ìyẹn ti wí ní má ẹ sóòlù ẹ wá di ọ̀dẹ̀ pátápátá fún onítọ̀hún, torí pé owó tó gbé dání, nítorí pé iṣẹ́ tó fẹ́ ṣe fún ẹ.
Mo fẹ́ bá gbogbo yín kẹ́ ẹ má bínú pé mo pè wọlé, mo tún pè wọlé.
Kò sí problem.
Mi ò like owó àbí káàtì èèyàn kan ti ń ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ wọn ò ṣọ̀rẹ́ 10 years. Ó dẹ̀ torí owó, ó bọ̀ àárín wọn dàrú. Àbíkẹ́ àti Farida yẹn ló mọ bó ṣe ń ṣọ̀rẹ́ wọn. Ó wọnú ibẹ̀, ó lọ yín bọ̀ sí Farida, ó lọ máàrin wọn lọ dàrú. Ṣé rí Farida lẹ́nìí ṣó fẹ́ wọ bíríìjì ni? Tó bá fẹ́ sábọ̀ lówó mọ́, Third Mainland Bridge ó kéré síbi tí Farida máa wọ̀.
Ó kéré síbi tó máa lọ.
Kíákíá ló máa ń gà rẹ̀. Farida, Farida, ṣé o lè ní ẹni ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ní ẹni ìwọ àtàbíkẹ́ tí ń ṣọ̀rẹ́ ẹ̀bùrà yín, ẹ sábọ̀dù bọ́ sí yín láàrin. Ṣé o rí ìyẹ́ tó dílé mi? Ṣe bẹ́ẹ̀ sábọ̀dù ti rí ẹ tán? Ṣé o rí Farida, ẹ̀mí àfẹ́ bọ́.
Ẹ wò ó.
Èèyàn tó ti ń bá ṣe ọ̀rẹ́ tipẹ́tipẹ́, ẹ sábọ̀dù wọ àárín yín, ìyá àgbàyà, ìyá àgbàyà wọ àárín yín, ìwọ wá tẹ̀lé òun bá ọ̀rẹ́ ẹ̀ jẹ́. Inú ẹ̀dọ́ ẹ sábọ̀dù fi ẹ́ pẹ́pẹ́ ọ̀rẹ́ ẹ̀. Farida, wò ó, àti ń tó sọ fún nípa Àbíkẹ́ àti ń tí ò sọ fún.
Gbogbo ẹ̀ ló máa kà.
Ṣé ó ti tiẹ̀ kọ́dún yìí tó parí sí next year máa retí tí Àbíkẹ́ yà máa sanwó o. Tí ò bá rówó sọ fún, àbí kó lọ yáwó.
Wàhálà dé.
Tí ó bá ní kó mú 100 million wá, tí ò bá ní, àbí kó lọ yá. Bí ó sì bẹ́ẹ̀, Farida, wàá mọ̀ pé wọ́n ṣe nǹkan tó ṣe yẹn tí ẹ ó dìkan lé nìyí ẹ jẹ́ fi lé.
Ó tọ̀rọ̀ bí sọ̀kúsọ̀ tí Farida ò bá rí owó múlẹ̀, tí ò bá rí owó múlẹ̀ mọ́, wàhálà dé o, wàhálà dé. Tí Farida bá ní pé mọ́mí, owó tẹ̀ ń gbà yẹn ti pọ̀ jù, owó yẹn ti pọ̀ jù, ẹ̀dẹ̀ ńlẹ̀, ẹ̀dẹ̀ ńlẹ̀kẹ̀, dẹ̀ ńlẹ̀kẹ̀. Ṣé Esabod àwa fẹ́ kàn ti mọ̀ ní olójú kòkòrò? Ẹni tó bá dẹ̀ lójú kòkòrò, bẹ́ẹ̀ bá gbé wúrẹ́ yín sílẹ̀, tẹ́ ẹ bá gbé wúrẹ́ yín sílẹ̀, ẹ ṣe tọ́ tẹ́fẹ́ tó fẹ́ lù yín ní jìbìtì nìyẹn o. Àwọn ni wọ́n kọrin fúngbà kan pé ẹ gbé wúrẹ́ wọlé o, kẹ kágùtàn wọlé, ẹ gbé wúrẹ́ wọlé o, ẹ kágùtàn wọlé, àṣọ tí ń jalè tẹ́lẹ̀ kọ́ tó ra tòyó, ẹ alákọ̀ọ́ríra Toyota, ewúrẹ́ lọ́ fi kó, àṣọ tí ń jalè tẹ́lẹ̀ kọ́ tó ra.
Ẹ tó wá bá mi gbórin Bàtà ìyá ọ̀gàndé bàbá mọ̀dínà ló kéré dé.
Ẹ dúpẹ́ lẹ́yìn o. Mo gbọ́ yín.
Èmi náà tún fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí I understand.
Ah, kò sí problem.
But orin ni mo fẹ́ kọ.
Ẹ bá wa kọrin, ṣe léwúrẹ́ náà tún ní.
Orin ni mo fẹ́ kọ.
Ìbàdàn tí ò jalè ojú ló rọ. Ẹ má bínú ẹ̀yin Ìbàdàn.
Ẹ pagbo yín mi ká.
À ń gbọ́ yín jàre.
Ẹ pagbo yín mi ká, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Mo ń gbọ́ yín.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kán máa bú wa, kàn sì máa bú wa. Ẹ jẹ́ kán máa bú wa.
Bẹ́ẹ̀ ni o.
Kàn sì máa bú wa, torí àwọn tó wá láti ìdílé ẹbí wọn, wọ́n ní ká máa wò wọ́n níran.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ní ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ̀ ní kúnra ni.
Kò ṣe é.
Ẹ jẹ́ kán máa bú wa,
Bẹ́ẹ̀ ni o.
kàn sì máa bú wa, torí àwọn tó súnmọ́ wọn tó wá láti ìdílé ẹbí wọn, wọ́n ní ká máa wò wọ́n níran, torí ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ̀ ní kúnra ni. Àwa àlè bọ́bà já àwòrán o.
Láyéláyé.
Torí pé àgbò kì í ṣẹgbẹ́ ọ̀dá.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ò ní rí wọn. Àwọn tó súnmọ́ wọn tó wá láti ìdílé ẹbí wọn, wọ́n ní ká máa wò wọ́n níran. Wọ́n ti ṣubú already, gbogbo wọn ti ṣubú. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
God bless you. Ẹ ṣé gan ni.
Yes.
Yes, sir. Àwọn tó jẹ́ pé eléwúrẹ́ ni wọ́n jí, a bá ń sọ pé ọmọ Ìbàdàn tó bá jalè ojú ló rọ́. Ẹ má bínú ẹ̀yin Ìbàdàn gidi o. Àwọn ni wọ́n kọ́. Ọ̀rọ̀ lárí, wọn ò fi ọlá gidi tọ́, wọn ò fi owó gidi tọ́. Nígbà tó máa borí sórí fracas tó jàjàrí èpè ìpín nìkan, ọláwádìí yọnu, kò jẹ́ ká gbádùn mọ́. Àmì mílíọ̀nìá, àmì tírílíọ̀nìá, àmì kíní kan lẹ́yà, àmì kíní kan kíní ẹ, wọn ṣoríire, wọn ṣe bákan. Owó, owó, owó yìí ni ẹ ṣe rí pé ó wá di ẹrú, kò yàtọ̀ sí ẹrú fún àwọn tó bá ti ní owó díẹ̀díẹ̀ lọ́wọ́. Gbogbo ìbílẹ̀ ìbílẹ̀ tó ń pariwo yìí lénìí kò yàtọ̀ sí nǹkan méjì nítorí owó tó rí lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n tẹ̀sẹ̀ pé àwọn mílíọ̀nìà o, àwọn bílíọ̀nìà o, àwọn mọ́tí-mílíọ̀nìà o, àwọn ní achievement irọ́ lọ́wọ́ o. Àṣì gbogbo achievement náà, ewúrẹ́ náà tọ́dún, ewúrẹ́ náà kọ́kọ́ ń gbé. Àṣì gbogbo achievement tó ń pariwo, ewúrẹ́ náà kọ́kọ́ ń gbé, ewúrẹ́ gidi náà kọ́kọ́ ń gbé. Ẹ kí ewúrẹ́ wọlé o, ẹ kágùtàn wọlé. Mo sọ fún yín o, ẹ kí ewúrẹ́ wọlé o, kí ẹ kágùtàn wọlé. Àṣàlákọrí wọn ti ń jalè lọ́dọ̀ PS tẹ́lẹ̀ kó tó lọ ra Mercedes. Alákọ̀ọ́rí ra Mercedes tán, kò jẹ́ kárí mú gbọ́n. Mercedes, Mercedes, àṣowó olówó náà fi ń gbá, àṣowó olówó náà ń gbá tó láwọn ní àwọn high Mercedes. Àṣírí gbogbo yín sì máa tú tán ní kọ̀ọ̀kan. Kí mo wí? Àṣírí owó yín ó sì máa tú ní kọ̀ọ̀kan bí jìbìtì ẹ bá lo jìbìtì dé. Bàbá ibo ọjọ́ kìíní àná sórí bí tó bá sì wà lọ́dọ̀ ẹ̀ ló lè má sọ̀rọ̀ síta. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Ẹ kọ́lì ní ẹ kọ́lì ló máa máa ṣe gbogbo kọ́lì yẹn sì fake ni. Wọ́n bá máa fi dé ọ̀la sọ́tún lágbọ̀n bá máa dé Turkey, wà á kọ́kọ́ bá ps jà díẹ̀ kan, o lè bá lágbàjì jà díẹ̀ kan, o lè má wá yìí náà kó fi wá pa díẹ̀ kan ká tó mọ tó ṣẹlẹ̀, gbogbo owó ti lọ. Ìwọ náà wá wá di PS. Olórí lápẹ́ àwọn gbádùn táwọn bàbá wa ti jẹ láyé ìgbà yẹn ni kó tó bá máa fi dé ní kínní, ìgbọ́n bá máa ti ṣe ṣóò bíi lágbàjì bíi kínní, wàá ti gbàgbé àwọn tí bínú àwọn ẹ mọ́mí, ẹ má worry, ẹ má worry, wọ́n ti gbé owó ti lọ. Etí bọ́dà wa tẹ̀sí rí díẹ̀ kan gbà náà yìí, ká ló sì wà lọ́dọ̀ ẹni kò ní rí kọ́bọ̀ gbà. Gbogbo àwọn tó sì wà pẹ̀lú ẹ, mọ́mí o, owó wa ni, mọ́mí o, owó wa ni, o ti mọ̀ ẹ́ pé o máa kó àwọn yẹn láyà jẹ. Wọ́n bá ti di pé ó dàbí pé ps báwo ni gbogbo ẹ̀dẹ̀ ti wálẹ̀ báyìí o, èló ni balance tó kù? Ah mọ́mí, ẹ balance wá sì wọ bí 50 million, ẹ bá mi gbé 10 million ẹ bá mi gbé 20 million ẹ. N tó fẹ́ ṣe náà nìyẹn.
Olójú kòkòrò ọmọ mi tún sàn tún sàn ṣe máa wá pàjáre ẹ̀ ká play music yẹn.
Some people have their likes, but wọ́n kọ̀ wò pé wọ́n bá advertise nǹkan, at least àwọn kọ́ ló ń tà, jẹ́ káwọn bá wọn rà. But ìsinyìí àṣírí ti tú gan, torí mo gbọ́ ọmọ ọ̀dẹ̀ yẹn lénìí tó ponú láti inú wá yẹn, èrò kùjẹ́, yèyé yèyé prison yẹn.
Ọ̀túnba alágbọ̀n, ẹlẹ́rẹ̀ ẹlẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni tí ayé ò yẹ tó ń tan ara ẹ̀. Mi ì rí ẹni tó wà so unrealistic nílé ayé ẹ̀ rí. Mi ò rẹni tí ọpọlọ ẹ̀ tí tó dí tó yẹn nílé ayé yìí rí. Mi ì rí ẹni tó ponú láti inú síta rí tó títí ẹ̀ rí. Mi ì rí ẹni tí ó jẹ́ àtòṣì, kò ń ṣàtòṣì má mọ̀ o, àtòṣì tó mọ̀ nǹkan tó ó mọ̀ pé òun tòṣì, òun ṣòṣì. Mi ì ríro títí ẹ̀ rí. Mi ì rí ẹni tí Ọlọ́run ò fògo fún, tó ò ní ṣúgà ní ayé ẹ̀, tó ò ní àdùn, tó ń wá ṣúgà life kiri. Mi ì rí ọ̀dẹ̀ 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 irú ẹ̀rí ní ayé yìí. Ní ìwọ tí adúrú nǹkan bẹ́ẹ̀ yẹn kàn, ó dàbí kí ló ń porúkọ ẹ̀, tambolo tó wá tó ń japoro. Nǹkan tó dà nìyẹn. Ìwọ tí wọ́n ti fojú ẹ rí nǹkan tó tójú ẹni tó pé tì gan ò gbọdọ̀ rí láyé. Irú ẹ wọ́n ti wọ́ ẹ ní nǹkan tó fi ń jẹ́ èèyàn láyé, gbogbo ẹ̀ náà ti ṣí ní ara ẹ. Aláìlójútì, ọmọ òṣì, ọmọ òfò, irú ẹ. Irú ẹ ló tún jáde síta. Ó ń jáde látojú wíńdò, ò ń sọ̀rọ̀, o ò tí ì gbọ́n tí ara tiẹ̀ dànù, o ò tí ì rí ti ọ̀rọ̀ tara ẹ, o ò tí ì rí sọ. Ìwọ ló fẹ́ help èèyàn, ìwọ ló fẹ́ dá sí ọ̀rọ̀. Tó bá tẹ̀ jẹ́ ọmọ tó ní làákàyè, kò bá dá. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ tó ti yọ làákàyè kúrò ní agbárí ẹ̀. Ó tún ṣe the same thing over and over again. Ah, ní àárírò ẹ̀rí. Ìparun ẹ, ọ̀nà ẹ̀ ló ń rìn yẹn ló kù fún ẹ, final straw ẹ ló kù. Wo, wàá mọ̀ pé nǹkan wà tó ń pè ní principle of life. O ò bá wẹ̀ nínú ẹ̀jẹ̀ tó ń gbọ́n, kó wẹ̀ ní biggest ocean, tó bá continue báyìí, ocean yẹn gangan ló máa gbé ẹ lọ. O ò tí ì gbọ́n títí ara ẹ tán, o ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá, ká má sọ pé o fẹ́ gbọ́n tán. O tún ti bọ́ síbẹ̀, o ò tiẹ̀ tí ì dé gan ló ti ń ṣẹnu ẹ yámayàmá. Ṣán fi ṣe ẹ ni? Ṣán ṣépè fún ẹ ni?
Èpè gidi ló ń jà ọ́.
Ṣé ìyá ẹ gangan tó bí ẹ, tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, ló ṣépè fún ẹ ni? Ah, ah. Because ọ̀rọ̀ tó tún sọ lẹ́yìn náà kò ní làákàyè. Irú ẹ lọ́yìn rí ẹ tó ń kọlù kiri, tó ń kọ̀ látojú wíńdò kiri, tó yìí ṣẹ́ èpè. Ṣé èpè gba ẹnu wọ yìí? Èpè tó ṣẹ́ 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 títí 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 tí tí gbogbo ẹ padà lé ẹ lórí. Ọ̀rọ̀ tó sọ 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 títí títí tó fi kó bálé ayé ara ẹ. Ṣé yẹn ò sàn kọ́kọ́ fún ilé ayé ẹ, kò sàn kọ́kọ́ fún ìṣẹ̀dá ẹ wípé ọ̀nà ẹ ò gbàbẹ̀?
Kò gbà ó, kò gbà rárá.
Copy copy, o fẹ́ copy Esabod, o fẹ́ copy Àbíkẹ́. Àwọn sọ̀rọ̀, ìwọ náà gbọ́dọ̀ sọ̀rọ̀. Obì ṣẹ̀dá ẹ bóyá ọ̀nà tiẹ̀ gbàbẹ̀ tí wọ́n fi ń kan àbùkù tó ń ṣẹ̀sìn lójoojúmọ́.
Kùjé lọ́nà títí ẹ gbà.
Kò jẹ́ ló gbà.
Kùjé lọ́nà kùjé nìjẹ́dá títí ẹ gbé gbà.
Ó béèrè lọ́wọ́ orí ẹ́.
Pé ọ̀nà kùjé yìí ṣó gbè mí àbí òní gbè mí.
Ọ̀nà kùjẹ́ ló ń gbégbà. Nínú ọ̀rọ̀ sísọ yìí náà ni ìhòòhò ẹ jáde.
Bẹ́ẹ̀ ni o. Ìwọ jẹ́ wíwọ̀ wẹ́ sábọ̀dù náà.
Ah!
Tìyẹn tó wọ́ọ̀sì díẹ̀ o.
Àní gbogbo nǹkan tó fi ń jẹ́ obìnrin láyé, kò sí ti nǹkan kan nú ẹ̀ tó bò fún. Bẹ́ẹ̀ ni, kò ṣe obìnrin nìkan, nǹkan tó fi ń jẹ́ ènìyàn láyé, gbogbo ẹ̀ ní àṣírí ẹ̀ fi tú síta. Jọ, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Àbí àwọn ọmọ ẹran tó kó tira tọrọ gbogbo ẹnu wọn kò tọ́ yẹ kan, èyí tó ọmọ pẹ́nu wà nú wọn wà ń bẹ̀, èyí tó ń sọ̀rọ̀ bí ọ̀sán yìí ó wà ń bẹ̀, èyí tó ń dún láti inú wò. Ṣé àwọn yẹn tó kan?
Ọ̀tọ̀.
Táwọn yẹn bá ní ọpọlọ gan, béèrè lọ́wọ́ wọn tí nǹkan tó bá go through ní ayé ẹ̀ tẹ́gbọ́n wọn tó bá go through, àwọn tó pè ẹ́ mọ́mì tẹ́ pé ìyáláyà wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ẹ lọ, because àtẹnujẹ àti ibi tó nǹkan tó máa jẹ ó nira ló wà, òun ló ṣe ń pè ẹ́ mọ́mì, lọ́ fi ń fòṣùbà fún wọn. Tó bá tẹ̀jẹ́ yàn gidi lọ́ ń fòṣùbà fún, ṣé wọ́n tó ṣẹ̀dé láti kú jẹ nígbà tó ti mú ìwọ olórí gangan gangan, tó ṣe é báṣubàṣu, tó ṣe é ṣùkùṣùkù ṣàkàṣàkà, kí làwọn
Àbí o.
Ìyẹn ò sọ nǹkan kan fágbárí gbogbo àwọn yẹn náà, àwọn tó ọpọlọ wọn ti tí dànù. Oyè ń padà wáyìí náà, bẹ́gà yìí náà ni. Oyè ń rọ̀nù máàtì náà ni. Kò sí nǹkan tó lè ṣe fún ẹ, kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Ṣó lórí burúkú ẹ̀dá ni ẹ ni? Kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Òun wọnú kìjẹ́ bí ẹni lọ tí ń lọ skúlù tó ń padà bọ̀. Ah. Ah, ó lágbára. Ó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ rádaràda lénìí. Òun analyze ibi tọ́pọlọ ẹ dé, toró gọ̀, bórí ẹ ṣe tóbi sí lọ́pọlọ ẹ ṣe daft sí. Òun analyze Esabod àti kí lorúkọ ẹ, PS. Ṣé wọ́n ti ṣetán pẹ̀lú Fúnmi Beauty World?
Àbí o.
Ọ̀dẹ̀ ọmọ òpònú. Ṣó ti ṣetán pẹ̀lú nǹkan tó kàn ẹ́ gangan ti Yábèjì? Ọmọ ẹran. Ṣó ti wá ṣàlàyé nǹkan tó ṣe? Because ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde kò ju nǹkan tó ṣe ẹ ò tí ì sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn, nothing tangible. Ọ̀rọ̀ tá a gbọ́ láti tó sọ, oyè tún petition àwọn èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí ni. Bí inú ẹ ṣe bu sí, bí ìṣẹ̀dá ẹ ṣe ṣorí burúkú sí, wọ́n ní ìyá àgbàlagbà, ara ẹ̀ ò yá, ó fẹ́ rí àwọn ọmọ ọmọ ẹ̀. Ó wà sensitive enough to put quarrel, fight, anything aside and organize with àwọn authority and say ìyá ẹ̀ nìkan Ní kó rí àwọn ọmọ yẹn.
Thank you for the rose.
Tí ìyá yẹn bá ti wá gbabẹ̀ lọ ńkọ́, kó jẹ́ pé last wish ẹ̀ nìyẹn.
Àbí o.
Ìyá arúgbó. Ó ò mọyì anything nílé ayé ẹ̀. Ó ò mọyì ìyá.
Wọ́n náà ti flag ìyá
Ó ò mọyì anybody nílé ayé ẹ̀ than to fight stupidly. You don't know when to take a stop. O ò mọ nǹkan tó ń pọ̀ sí sí. O ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ayé ẹ̀ àfi tó bá wọnú kòtò lọ ṣá.
Ó jẹ́ pé òun náà ó ń rán àwọn èèyàn kiri gbogbo bí tó bá ti ń ṣe show PS yìí, wọ́n flag ẹ̀ ní wọ́n flag ilé náà gan-an, wọ́n náà ti flag tìyá Ìbàdàn. Ah.
Ìyá Ìbàdàn ti sọ̀rọ̀, wọ́n flag ẹ̀.
Ah.
Àwọn èèyàn ìkà ni wọ́n, ìkà ló ń ṣe. Ṣé kò tán ìyá wọn sìn ní? Ìyá Ìbàdàn ti sọ̀rọ̀ dáadáa, ó sọ̀rọ̀ sókè. Ohun ẹyẹ kan nìyẹn. Ohun ìyá Ìbàdàn ẹyẹ kan wọ́n kó ìwọ Dorcas 100 yálà yẹ ò tí ì lè bá.
Láéláé.
Bẹ́ẹ̀ ni, ohun ẹgbàgbé ká ọ̀gá sójà ẹyẹ kan wọ́n kó ẹ 1 million times ó tí ì lè bá, ó lọ́rọ̀ lẹ́nu. Ohun lẹ́gbàá ká má sọ Àbíkẹ́. Ta ni ẹ́? Kí ló ń sọ? Ó nǹkan tẹ́ mọ́ ṣe nìyẹn, ìkà.
Ìkà ni wọ́n.
Ìkà.
Ìkà ni wọ́n o. Ah.
You want to shut people up? Ẹ ṣàfẹ́ shut wọn up ṣá, ẹ ṣe nǹkan burúkú. Wọ́n á fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹ̀ ń flag wọn kiri.
Ah.
Ìyá Ìbàdàn, ládùúrú nǹkan tí ìyá yín tó ṣe fún tán, Ọlọ́run fún lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni o.
Ó dẹ̀ jèrè ọ̀rọ̀ lára ẹ̀ lénìí. Ọlọ́run fún lọ́rọ̀ sọ, ó dẹ̀ jèrè ọ̀rọ̀ yẹn lára ẹ̀ lénìí. Jágba níyà yín.
Dàgbà ni o.
Olè, ọ̀kánjúà, ọ̀dájú èèyàn ni. Ṣó dẹ̀ tán báyìí sìn, kí ló gbàgbọ́ ń bẹ̀? Ẹ̀sìn dé. A máa ń sọ nǹkan kan, mo dẹ̀ máa ń tún sọ, you cannot mock God. Àwọn èèyàn tó bá ṣẹ̀ tó le jù láti ṣẹ̀ ni àwọn righteous people. When you mean righteous people, gbogbo wa náà ní sinner, but at least wọ́n fi ẹ̀mí kan, ẹ̀mí òtítọ́ bẹ́ẹ̀ lò. Ṣótán ìyá Ìbàdàn jèrè ọ̀rọ̀ lọ́rọ̀ ayín.
Ó jẹ́ o.
Ẹ̀yin o mú ìyá yẹn, o mú, o tẹ̀ ẹ́, o cheat ẹ̀. Bí wọn náà ṣe ń já àwọn godmother gbà, ìyá yín náà já, ó já PS gbà lọ́wọ́ ẹ̀. Kílẹ̀ wò bóyá ó fẹ́ hand ẹ̀. PS yẹn náà ó continue pẹ̀lú wọn náà, ó lè wà lójú yẹn náà. Ẹ tí kọ ìjà sára yín o, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pẹ̀lú Ọlábànjí o, pẹ̀lú PS o, pẹ̀lú kí lorúkọ yẹn, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àbí o.
Ṣe bí ẹ lajú yín lẹ̀, ẹ ń pé màámi, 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 màámi òṣì, tẹ́ ẹ̀ rí ìyá yín gidi tẹ́ ẹ̀ fi tọ́jú, wọ́n ti kú sínú kòtò láti 20 ọdún, tẹ́ ẹ̀ wá màámi yín tó sọnù kiri. Ṣó ti tán yín?
Ara wọn ti wálẹ̀ o.
Tẹ́ bá flag ẹ̀, she will come back. A tún wá sọ. You cannot shut. Èèyàn mélòó lẹ fẹ́ shut up? Ẹ wo gbogbo shows tó ti ń ṣe fún yín. Àwọn eléyìí wo kò sára àbò níbẹ̀ o. Eléyìí ò tiẹ̀ ń sọ̀rọ̀ fracas.
No.
Reality ọ̀rọ̀ ilé ayé gidi gangan lélẹ́yìn. Ẹ̀yin lẹ̀ ń dá ṣe fracas. And this moment, a fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ a lot of people tó jẹ́ eye opener, tó open eyes àwọn èèyàn to many things. The likes of Abike, straight from the heart, Layo, Epagbo, Legba, Agbedebeyo, all of them. Even There's Tani, what's his name? Monica Mo,
Òkìkí Ọlá.
Àwọn Last King àti What's the Mo Bank?
Bank.
Yes, he did a great job. He did a great job. Thank you to everybody. Gbogbo nǹkan tá a ti advocate, àwọn bàbá yẹn, àwọn bàbá Ẹfúnra, we thank you for standing by. We thank you. If not, tó bá ṣe pé irú yín wá ni, a ti máa wò bóyá táwọn àgbàlagbà bá ti ń dàgbà, bóyá bó ṣe ń dàgbà òṣì bírú ti ẹ̀sà olè lélẹ́yìí. Ìwà. Àwọn bàbá Gaddafi, àwọn bàbá ọgbọ́n, everybody, thank God, thank you for the group. The whole Lẹ́gbà Ẹ̀pàgbó nation, gbogbo wọn. Thanks, kudos to àwọn ayé also. Because now it is so clear that message tó ń pass fún àwa tá kọ́kọ́ wà neutral, now we can see the difference. Ìsìn la rí pé I can see the difference between the good and the bad. Àti rẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣe bí, ẹ̀yin tẹ́ ń gbọ̀nà ọ́fíìsì àwọn èèyàn lọ tẹ́ lọ ń report. Ẹ̀yin tẹ́ ń ṣèkà, Mini àti Maxi, ibẹ̀ ló tán sí. Ó fẹ́ lè máa sọ wípé dá uncle tó ń wá tọ́pọ̀ lóyún yẹn nípa owó wọn yẹn, tó ń san owó wọn yẹn. Ẹ lè believe pé ọmọ òkété yìí wọ́n láti máa sọ wípé irọ́ ló ń pa, pé àwọn haters ló gbé dìde, wípé is lying. Òun réyàn tó ń jáde síta one on one saying he has all his proofs and he's telling us and updating us bí owó yẹn ṣe ń wọlé padà. Ó tún ń sọ̀rọ̀ òfò lẹ́nu. Ṣé bó ṣe pọ̀dà ní ayé ẹ̀ lélẹ̀? Bí ayé ẹ̀ àtọpọlọ ẹ̀ ṣe ti wọ́ tó ṣóhun lélẹ̀? Ṣé kò sí remedy mọ́ fún ilé ayé ẹ̀ tó ti bàjẹ́? Because èèyàn jáde síta, ó ń sọ experience ẹ̀, ó ń sọ nǹkan tó yìí ń go on right now, tó dẹ̀ ń sọ pé wọ́n ti san 5 million fóun, wọ́n ti san another 5 million, another 2.5 ti wọlé. Ìwọ ọmọ òṣì kan, oyè ń sọ pé irọ́ ni. Ṣé bí àwọn mùmú àtọ̀dẹ̀ followers tó ń tẹ̀lé yín ni? Ìgbà tó yẹ pé wọn ò lè sọ̀rọ̀ síta, ẹ ti lògùn fún wọn.
Wọ́n ti lò wọ́n.
Bẹ̀ ṣe ń wọlé olóògùn lọ ni. Kò ń ṣe gbogbo orí náà sa oògùn sí tó bá fi yí ẹ. Tó bá sà, wàá gbiná, òun ló fi ń gbiná. Kò ń ṣe gbogbo oògùn tó bá gbé fún ẹ ló máa yára lò yípìrìpìrìpìrì, wọ́n ti gbágbára fún ẹ. Bẹ́ẹ̀ ni, ọdẹ ni, ẹ mọ̀ pé ó ponú.
Bẹ́ẹ̀ ni ná.
Òun ló máa kọ́kọ́ jẹ yèyé rí láyé ẹ̀.
Ohun tí ẹ jẹ́ yèyé, ọ̀tún àwọn yèyé ló Jẹ.
Kí lẹ wí?
Òun ò jẹ́ yèyé sẹ́ẹ̀, ọ̀tún àwọn yèyé.
Ọmọ ọ̀dọ̀ yèyé lòun tún lọ jẹ.
Ọmọ ọ̀dọ̀ yèyé ló lọ jẹ. Àwọn ẹrú yèyé, bá mi gbé báàgì, bá mi lọ́nu mọ́tò.
Ọmọ yìí wà ponú. I've not even seen èèyàn tó fẹ́ di second of anybody rí bí rẹ̀ shamelessly. Ó dẹ̀ ń follow àwọn èèyàn trying to be them directly. Ibẹ̀ ló ti kọ́kọ́ fail nílé ayé ẹ̀. Àbíkẹ́ joyè, kò fẹ́ joyè. Àbíkẹ́ lọ Ilé Ifẹ̀, ìwọ náà fẹ́ lọ bẹ̀. How do you feel?
Adójútì ni ọmọ.
O kò ń di second of someone. You're just chasing after. You can never be that person. And that pain ló máa pa ẹ́.
Never.
O tiẹ̀ tí wàá fẹ́ di second of someone. O tún wá ń gbógun ti ẹni náà. Báwo ló ṣe fẹ́ là níbẹ̀?
Ìwọ náà wo ibi tó ti ló jẹ́yè Ògùdù.
Owó dé inú igbó.
Ṣé ọjọ́ ta yẹn kọ́ ni?
Ẹ sáàdì ọjọ́ ta yẹn náà ni.
One section ní mainland nìyẹn, kò tún ṣe the whole maybe you don't understand.
Kò lè mọ̀.
Kò ń ṣe mainland rárá. Ká má sọ island, ká má sọ Lagos. Ó wá ń gbé gẹgẹgẹgẹgẹgẹgẹ ẹni bẹ́ẹ̀ ni pé ó gbé nǹkan gidi dání.
Wọ́n bá gbégi ìdáná kan lé lọ́wọ́ kó máa ro kiri. Àwọn ọba yẹn náà gbọ́n. Náà dé fìlà olóòórùn kan lé lórí.
Ẹ́ ò ń gbé bẹ́ẹ̀ ni pé ó gbé nǹkan gidi là ń pè wọ́n náà, ìwọ náà ń gbé sórí, ń ṣe bí ọ̀dẹ̀ kiri ìlú. Ṣé wọ́n ló máa kọ́kọ́ jẹ yèyé ni? You are just pathetic. Òpònú. Tó bá ní oní Down syndrome ní ẹ́, in fact tí ẹ kọjá ẹ̀, kódà kò sọ́pọlọ kankan ní orí ẹ̀, empty ló ń jẹ́. Gbogbo nǹkan tó ń ṣe náà, okun kọ́pì wọn ni ọ̀rọ̀ tó bá ti sọ ń bí, òun náà ló máa gbẹ́nu sí, ó máa lọ ganú bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tábìkẹ́ àtàwọn ayé bá sọ náà ni wàá tún lọ ganu. Ibẹ̀ ló ti ń mú ọ̀rọ̀ díẹ̀díẹ̀, kò sí làákàyè kankan lórí ẹ̀.
Bábù.
Because I'm patient, I always listen to it. I want to hear you. But oh, why impressive. I thought you were going to come out with something tangible. I thought you were going to go retrace your steps. But ibi ọmọ ibi bí láyé. Ah, blame wọ àti ìyá ẹ̀. Olè kan náà nìyí.
Wàláì.
Jágbà. Same nìyí, gbóhùn yín kẹlẹ̀ pọ̀. Kò sí nǹkan tán fi ń ṣe láwùjọ. Ẹ̀yin tẹ́tí wà on exam. Kò sí ìwúlò yín láwùjọ. Ẹni tó bá dẹ̀ ti ń support yín, tó ti parapọ̀ mọ́ yín, á ti mọ̀ pé ẹni bí ni gbogbo yín papọ̀.
Wàláì.
Because they never see any wrong in what you do. That's ní ìrírú tí yín rí. Kò sí èyí tó bòdù nínú yín rí, ẹ̀yin ọmọ ẹran.
Kò sí o.
Ẹ̀yin ọmọ ẹran tẹ́ ń tẹ̀lé wọn àtàwọn speakers òfo yín tẹ́ kó jọ tán ọ̀tọ̀ ẹyẹ kan. Àwọn tí yà ń jẹ oní 100,000 tó fún wọn tó jọ lè lẹ́nu sọ̀rọ̀ àwọn ebínà tó bá wò wọ́n tán, tó bá wọlé wọn gan, wàá ti understand. Kò sí ìtó ní standard home nínú gbogbo yín. Kò sí ìtó wọṣọ gidi nínú yín. Òyìnbó ẹ̀ ní lẹ́nu. Ìmí á tàbọn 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 títí á máa wò pé irú àwọn ẹ̀dá wo, àwọn èèyàn wo lélẹ̀ tán kó jọ yìí. Wọn Yorùbá náà wọn ò rí sọ dáadáa.
Nbo.
Wọ́n dàbọ̀ ọmọ pẹ́nu. Ọ̀rọ̀ kan ló máa tẹnu mọ́ títí ṣó máa fi lọ bí àwọn ní Down syndrome kan náà, set of stupid people.
Irú kankan wọn.
Bọ́ọ̀ sọ̀rọ̀ okó, wọ́n á sọ̀rọ̀ ẹpọ̀n. Ọ̀ lọ́rọ̀ gidi kankan tó fẹ́ sọ lẹ́nu.
Kò sí.
Àwọn èèyàn tó ń tẹ̀lé ẹ ti kó wọn láyà jẹ. Máa ní gbogbo yín kalẹ̀. Go as I go ni, no initiative.
Push me I go ni o.
Ẹ mọ̀ pé ó máa ń sọ jump as I jump, love who I love. Ó ti gbé òfin lẹ̀ fún wọn. Abacha gan ò ṣètò.
You must not bring your idea. You are fired. Wọn ò lè sọ̀rọ̀, wọ́n á máa gbọ̀n lóhùn. Tó bá pè lásán, tó bá ń pè ẹ̀sà, kí la máa pè ẹ̀sà jágbà.
The cardboard, DS award.
Tó bá ń pè lórí fóònù, wọ́n á máa gbọ̀n lóhùn ni. Ṣé ìyẹn lẹ fẹ́ bá sọ̀rọ̀ tán? Ń pẹ́ kó tó gbá yín. Ṣẹlẹ̀ gbọ́n ni nǹkan tó ọ̀gá sójà sọ lọ́ ìjẹta táwọn èèyàn misunderstand ni. Ó pẹ́ kó tó gbá yín.
Àbí? Mi ò tẹ̀ ṣàánú wọn rárá.
Ṣe bó lóun ẹ ponú ni? Màámi, màámi, wọ́n máa sọ̀rọ̀ bí dìdìrìn. Bí tẹ́ ọ bá rí aṣọ sínú omi ọjọ́ 3, bó ṣe máa rí dọ̀ọ̀rọ̀. Màámi, màámi, màá yín ló ń ṣẹ̀sìn yẹn.
Ẹ̀sìn gidi ni o. Ah, ẹ̀sìn ilé yàtọ̀. Ẹ̀sìn gidi ni o.
Màá yín ló ń gbà yín yẹn. She was so quick to switch. She couldn't even fight for them.
Àtàbà, welcome.
Ìgbà tó ti notice pé ah, kò lè fight fún wọn, ìgbà tó yẹ kó ti gba rìbá. Ṣé ẹni tó ń sọ, okay, look at it. Èèyàn fáwọn èèyàn nílẹ̀, àbí?
Welcome, Adunni.
Èèyàn fáwọn èèyàn nílẹ̀.
Bẹ́ẹ̀ni, ọdún kan.
Ìwọ dẹ̀ tún o tún charge ẹni náà lówó.
Ah.
Ẹ abẹ́ ẹ̀gbọ́.
Ó ga o.
O ò fún wọn, o mọ̀ pé kò fún àwọn èèyàn nílẹ̀. And as at of 3 months to last year, the end of last year, oyè ń pe arákùnrin yẹn wípé kó san 30 million fún ẹ.
Ó ga o.
Owó kí nìyẹn mẹ́nu mọ́?
Má jẹ́ kán gbọ́.
Ọ àti jẹ lọ ṣáà bribe mi.
Ó tàbí o.
Àbí kí ni owó tó fẹ́ gbà? Yíyẹ kù jẹ́ ọ̀dẹ́ ìgbà tó kàwé tán níléèwé. Ó ríṣẹ́ ọwọ́ kọ́ tó bá ní làákàyè how to put things together and understand what contract means. Olórí burúkú, ọmọ àlè, ọmọ òfu ara ẹ̀.
Ẹ̀yàn màgbọ́n.
Òun sọ wípé 8 million tó kinní kan, èèyàn kan gba 30 million. Orí ẹ̀ ò pè ní owó mọ́kọ́ tó ń jẹ́ contract, bórí ẹ̀ ṣe dí tó nìyẹn. You don't know what a contract means.
Kò understand it. Kò understand it.
Kò lè yé e. Okó nìkan ni kó máa gbé kámẹ́rà pẹ̀lú àwọn ọkọ ọlọ́kọ nìkan ló mọ̀ ṣe.
Òótọ́ dẹ̀ nìyẹn náà. Ah, wọ́n flag bádìí gidi gan.
Kò lè yé. Kí lẹ wí?
Wọ́n ní wọ́n flag bádìí gidi gan ni.
Wọ́n máa flag.
Wọ́n ti dẹ àwọn ẹrú kún wọn síta.
Wọ́n máa flag, wọn ò ní fẹ́ gbóòótọ́. Àwọn ọmọ ẹran ni wọ́n. Ọ̀dẹ́ ara ẹ ò mọ simply what it means by contract. The man, he was explicit enough. He said that even before the end of the year yẹn ni wọ́n ti increase owó.
Ah, ó ga.
Ọ̀dẹ́ òun sọ pé since tó ti òun náà ló ti ń bẹ̀ wọ́n pẹ̀lú 20 million. Á jẹ́ kí ìyá ẹ̀ ṣe òun mọ́ṣẹ́, kò ní bẹ̀. Wọn ò ní ẹ̀bẹ̀ ló ń bẹ́ òṣìkà. Ó ti há àwọ̀ ẹ̀bẹ̀. Òun ni kó gbára ẹ̀ lẹ́sìn, ó wá sọ fún pé kó lọ bẹ̀bẹ̀. Ọ̀dẹ̀ dídìrín, gbàtẹ́ pé dídìrín ni wọ́. Ìwọ tó ti mú mágolo, tó ti mú ẹ má bẹ́.
Tó bá tẹ̀ wá lọ bẹ̀bẹ̀ gan, ta ló fẹ́ lọ ra lẹ̀ lọ́wọ́ ẹ̀ sí? Àwọn èèyàn tó ń gbé pé wọ́n tún dáwọ́ padà, ọdún 2 wà ń bẹ̀, ọlọ́dún 3 wà ń bẹ̀, wọ́n á tó kówó lọ wá lọ rajà ń bẹ̀. A jẹ́ pé owó sì ni máa da gbogbo wọn láàmú nìyẹn. Tí wọ́n bá ti lọ ní òun ra ilẹ̀ lọ́wọ́ PS nísìn, ó ń tàn gbọ́ gbọ́dọ̀ lọ wo lọ fún brain check. Tí Ọláwálé otu ọdún méjì méjì kò rí ilẹ̀ gbà, owó náà dá padà fún owó wọn ti pè. Ẹnìkan tún ní kó lọ bẹ̀bẹ̀. Èmi fẹ́ kàn mọ́ ẹ pé Esabod tó lọ báyẹn ló sì máa gbé ṣubú, nítorí Esabod lójú kòkòrò ó lè bá a bá.
Bẹ̀bẹ̀. Godfather, wọ́n ní òun flag.
Wọ́n flag gidi gan ni o, gan ni, ó lágbára o.
Wọ́n kọ́ síbi, wọ́n ní, "Godfather, stop flagging."
In fact, ó yọ lọ́dọ̀ tèmi gan, Wípé wọ́n flag ẹ̀, ó yọ lọ́dọ̀ mi gan. Ẹ tẹ bá ti ṣe
Ìyẹn
Wàláì.
Envy ló fẹ́ pa. Ìyẹn ò ń sọ̀rọ̀, ìyẹn ò tiẹ̀ sí láyé náà, kò ń sọ̀rọ̀ tó yẹ kán tiẹ̀ máa sọ, kò sí lára èèyàn.
Ní ọ̀sìn ní kò sí, kò sí.
Kíní tó dàbí èrìkìnà yẹn, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan pẹ́ kó sì lọ.
Kí yẹn tiẹ̀ kó sì lọ, òun àti ìjọ ẹ sí.
Ìyẹn Ẹ mọ.
àwọn èèyàn tiẹ̀ relevant.